Mo kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá, mo kí yín lọ́ọ̀dẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab lójú òpó wa ń bí. Mo kí yín sá o.
Mo kí yín olótùú àti gbogbo àwọn tí ẹ jọ wà ní ibi iṣẹ́ yìí ń bẹ̀. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Ọ̀tá kò ní borí wa lórúkọ Jésù. Ilé iṣẹ́ yìí ò ní bàjẹ́, á máa gbòòrò sí i ní orúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn tó ń kórìíra yín, Ọ̀run á kórìíra wọn lórúkọ Jésù.
Àmín. Àmín.
Mo wá gbà ládùúrà gbogbo àwọn tó máa ń fi tìfẹ́tìfẹ́ gbọ́ ilé iṣẹ́ yìí, tí èpò wọn ń wá ẹ̀sùn sí yín lẹ́sẹ̀, ọ̀nà tí wọn náà ò ní dàrú lórúkọ Jésù.
Àmín.
Ẹni tó bá ń wá ti ṣubú yín, wọn á ṣubú, wọn lè dìde lórúkọ Jésù.
Àmín.
Gbogbo àwọn tó ń fẹ́ yín, Ọ̀run á fẹ́ wọn. Gbogbo àwọn tó ń fẹ́ èmi náà, Ọ̀run á fẹ́ wọn. Ẹni tí ò fẹ́ wa, Ọ̀run ò ní fẹ́ wọn, torí a ò bá tèèyàn jẹ́ ní orúkọ Jésù. Àmín.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun sà. Lásìkò tá a wà yìí, àwọn ètò wa tá à ń gbé kalẹ̀, àyí déédéé gbé kalẹ̀ lórí ìkànnì yìí láti lè fi kẹ́kọ̀ọ́ fáwọn èèyàn ni. Torí náà, ìròyìn tó jáde níbi tí òǹṣèré tíátà ìlú mọ̀ọ́ká tí wọ́n ti sọ̀rọ̀ nípa fíìmù lẹ́yìn tí wọ́n ṣe fíìmù kan tí wọ́n pè ní Ọlọ́ládé Mr Money, tí wọ́n láwọn ṣe táwọn sì rí ẹgbẹ̀lẹ́mùkún owó, ìyẹn Ọláìyá Igwe, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Nígbà tí wọ́n ní àwọn rí owó náà, àwọn ra ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ́ nígbà náà, Benz, tó jẹ́ pé ó kì wọ́n jí ọkọ̀ náà lọ nígbà tí wọ́n ní wọ́n lọ sílùú Ìbàdàn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n padà rí ọkọ̀ náà. Wọ́n ní ṣùgbọ́n ṣáájú kan tó lọ Ìbàdàn, òǹkọrin ìlú mọ̀ọ́ká ni Evangelist Tọ́pẹ́ Àlàbí, wọ́n wá sọ́dọ̀ wọn àtọkọ wọn pé àwọn fẹ́ ṣègbéyàwó, àwọn ó sì yá ọkọ wọn láti fi ṣègbéyàwó. Àwọn sì sọ pé kò séwu, kò sí wàhálà. Ṣùgbọ́n nígbà tó yá, wọn píìkì kọ́ wọn mọ́ débi pé wọ́n wàá yá wọn ní ọkọ̀ yẹn. Wọ́n wá ń sọ nínú interview kan tí wọ́n ṣe pé ó bà wọ́n nínú jẹ́ púpọ̀ púpọ̀ páwọn ò yá Mọ́mí Tọ́pẹ́ Àlàbí ní ọkọ̀. Ọ̀rọ̀ rèé nínú tó ṣẹlẹ̀ yẹn tí wọ́n fi jáde sọ̀rọ̀. Ǹjẹ́ a lè ní wípé ó wù wọ́n lọ́kàn láti kàn ṣerú ìwúrúwà bẹ́ẹ̀ sí Evangelist Tọ́pẹ́ Àlàbí nígbà náà?
Ẹ ṣé olótù. Kí n tó ń lọ síbi ìbéèrè tí ẹ béèrè, mo fẹ́ sọ àwọn gbólóhùn méjì sí mẹ́ta kan fáwọn tó bá ń comment tàbáwọn tó bá ń gbọ́ wa. Tí ọ̀rọ̀ ò bá yé èèyàn, a máa ń jẹ́ kó yé wọn. Ìtàn dá fìlà fún òní ká máa fi dé orí o, èyí ká máa fi nu ẹsẹ̀. Ohun tó dá ṣòkòtò fún ká máa wọ̀ sí ìdí, èyí ká máa wọ̀ sápá. Ohun tí ìwé ìròyìn wà fún ni pé n tó bá ń lọ lágbàáyé káyè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Tí ìwé ìròyìn wà fún ni tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́nìí kẹ́ lọ mọ̀. Wọ́n sọ pé ẹnìkan kan ń gbé kinní kan trendy, kẹ́ ẹ bá lè kẹ́kọ̀ọ́ nínú nǹkan yẹn lẹ́ ṣe ń rí, èyí kẹ́ máa rẹ́rìn-ín. Ẹlòmíì ò understand, àwọn ọjà ìjẹ́ kó yé wọn. Nígbà Jésù wá sí ilé ayé, bó ṣe ń ṣe deliverance ló ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ìyẹn jẹ́ pé ẹ bá rí ìránṣẹ́ ọlọ́kọ tó lóhùn òkè ń tíìṣì, ẹ padà lẹ́yìn ẹ o. Torí ìṣòro kan ló gbé ogun wá bá ayé ẹ, tó bá kàn láti máa gbé, tó bá tún máa pa láti máa ṣe nǹkan yẹn kan yẹn, ogun yẹn á tún padà wá. Torí ìwọ nìkan kọ́ ló wà láyé, ó jẹ́ púpọ̀ ní kíní yẹn lọ bá nǹkan kan ló ṣe kíní yẹn fi wọlé o. Tó bá torí ẹ̀ mo wá ń sọ fáwọn àwọn ọmọ lẹ́yìn mi, mi ní kó dúró tì mí. Ṣùgbọ́n bí wàá ti ń lọ tẹ́ pé deliverance ló wá káàkiri, o ò ní bọ́ ń bẹ̀ láyé, torí ìránṣẹ́ Ọlọ́run yẹn mú ẹ̀sìn ni. Wọ́n bèèrè lọ́nà pé kí ló fà á, wọ́n ń fún ẹlẹ́ja jẹ ni wọn ọ̀kọ́ ẹ̀ wọ́n ṣe ń pẹja. Torí pé kí ni ogun déédéé wọlé ayé tó bá sílẹ̀kùn fún. Wọ́n dàbí deliverance tí máa ń ṣe níjọ́ Sunday Sunday láago 6 ìrọ̀lẹ́ ní Nàìjíríà ni máa ń ṣe online. Wọ́n máa ń pè kí ní kan deliverance message. Message yẹn á sọ fún ẹ pé nǹkan tó gbọ́dọ̀ ṣe rèé tógun òfin ní wá bá ẹ, nǹkan tó ṣe rèé tó fi wọlé wá. Wọ́n dẹ̀ bí ìta ṣe lè tó kọjá sí àpè kí ni ẹ destructive arrow, ọfà tó wá ń báyàn. Ẹlòmíràn kí àwọn mìíràn kí àwọn máa ń ṣílẹ̀kùn fọ́fà, ẹlòmíràn ní mọ̀. Nígbà tó yẹ pé ìwà tó ń hù lọ́fà ìṣẹ́fẹ́ wá bá ẹ làwọn èèyàn fi jìnnà sí ẹ, òun parọ́. Wọ́n tẹ́ pé ọ̀rẹ́ tó ń bá rìn olóyún bí ọfà fún ẹ, tẹ́kọ̀ ló ń ba tiẹ̀ jẹ́ kiri tó dẹ̀ ní mọ̀. So tẹ bá ti rí nǹkan kan online, lọ́dà bẹ́ẹ̀ yẹ́kẹ́ ni o, àbí kí wọ́n fẹ́ kí o kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni, má lọ bẹ̀ kọ́ máa lọ insult àwọn èèyàn, kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ kó tó ṣẹlẹ̀ sí ẹ. Ẹni tó ṣẹlẹ̀ sí yẹn Kò mọ̀ kó máa ṣẹlẹ̀ sóhun, kọ́ bá ṣẹlẹ̀ síwọ̀ náà, òun náà ti wá ní kó máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ má kàn lọ́sọ̀rọ̀ láì kẹ́ máa lọ commit nuisance ńbẹ̀. Ẹ̀kọ́ ni kò kọ́, ọgbọ́n náà fi ń lólé ayé, ó dẹ̀ dọ́gbọ́n tiẹ̀ nìkan lò. Mo fẹ́ ká mọ kí ni ẹ lẹ́nìí lọ́kọ̀lọ́kọ̀ akọ̀ máa sọ. Ṣé èmi ò ṣe nítorí ẹ̀ ń sanwó fún mi ni, mò ń sanwó fún yín ni, à ń ṣe kẹ́ bá lè kẹ́kọ̀ọ́ ní kẹ́nìbọ̀ lè mọ ọgbọ̀n nǹkan báyìí. So irú tí olótùgbé wá ń sìn, ìgbà tó mi ti ẹ̀ gbọ́ tẹ́lẹ̀, àná náà sẹ̀ǹdí ẹ̀ sí mi, wò pé ẹ jẹ́ ká káwọn èèyàn lẹ́kọ̀ọ́ kán bá kó sínú the same wàhálà yìí. Ṣe rí nígbà tí mo gbọ́rò yẹn dáadáa, tí mo kàn rí ń bẹ̀ ni pé nígbà tí mo kéré jù báyìí lọ, nìkan máa ń pa òwe kan, wọ́n ní ọmọdé ló ṣòro ṣẹ̀ jù. Tẹ bá ní kí ló dé, wọ́n á bí dàgbàlagbà jókòó sí, ọmọdé máa padà wá bá, kódà lè má dọ̀mọ́ yẹn mọ̀mọ́. Last week, ọmọ mi kan pè mí, ó ní lágbájá pé ìmúta ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ yẹn sìn, òun náà ti dàbí ẹ̀ náà, tẹ́tẹ̀ ń ṣe lòun náà ń ṣe, ó ti wà ókè gan, obìnrin dẹni. Nígbà mo mọ̀, èmi ò ń sanwó ilé ìwé ẹ̀, máa fún owó ilé, èmi ò rántí mọ́. Ó wá ní dá ìyẹn tó sì rántí, ó lè ṣe rántí dádì. Èmi gbogbo tí ẹ bá kan sọ, mi ìrántí orúkọ yìí ò tiẹ̀ wá sí mi lọ́kàn. Èmi kàn wò ó pé tí ẹ bá níṣòro kéèyàn ràn ọ́ lọ́tọ̀ wá lè ṣe. Ẹ wá wò ó sí o, ó sọ oríṣiríṣi mi tí olóòfẹ́ pè mí gẹ̀rù ń bà máa bínú sóhun, mi ì bínú sí ẹ̀, ṣé mi ti ẹ̀ rántí ṣá? Ṣe rí yẹn bẹ́ẹ̀ yẹn sì, mélòó mélòó la fẹ́ kà? Ṣe rí irú nǹkan tí máa yẹn ṣe? Ọ̀dọ́ ó tọrọ àforíjì bẹ́ẹ̀ ṣe sọ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kì í rántí nǹkan kan. Àwọn bàbá máa ń pa òwe kan, wọ́n ní ìgbẹ́ títí létí àwo ẹ̀wà, ẹni ká jẹ, ẹni ká nù ká nù kúrò ká máa jẹun lọ, á kúrò lójú kò ní kúrò lọ́kàn. Nítorí pé ní ọgbẹ́ ọkàn nìyẹn. Ṣọ́ọ̀bù yẹn yín sìn. So èyí náà ti wà very careful. Kò sẹ́ni tó mọ̀ la, kò sẹ́ni tó mọ̀ la. Ọdún àti pé ó ti fojú rẹ oúnjẹ létí ọ̀rẹ́ ẹ̀ kan. Èmi kì í ròyìn pín o, bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mo máa ń sọ fáwọn èèyàn, ẹnìkan ò mọ́lẹ̀ tí ó mọ́la o, máa ṣe dáadáa sáwọn èèyàn. Kò sẹ́ni tó mọ ohun tó lè padà ṣẹlẹ̀ sóhun. Àárẹ̀ kan lè gba ẹmú sẹ́ pé gbogbo tó ní atọ́ pátá. Ọlọ́mọdé àárín kan burúkú. Ṣé ẹni tó ṣe fún gbàtọ́ àlọ́ òrùka ṣe fún ẹ? Àdúrà ọ̀ràn ẹlòmíì wà bó ṣe wà yẹn sí wà lórí òkè báyìí. Ọ̀sẹ̀ kẹta rè mí, oṣù mẹ́fà rè èmi àti Ghana ló ti ń gbàwẹ̀, kò ní wà ládùúgbò, kò sẹ́ni tí kì í bá jà. Ọ̀dẹ̀ ló ń wọ́kọ̀, ọ̀dẹ̀ ló ń wáṣẹ́, òun wá connection máa tanra ẹ jẹ ńbẹ̀. Yorùbá dẹ̀ ti pa òwe tán, wọ́n ní ìwà lọ́ba àwúre, ìwà lọ́ba àwúre. Àwúre nílẹ̀ ẹ̀yọ nílẹ̀ Kìrìsìtẹ́nì òun ni àdúrà. Ìwà lọ́ba ẹ̀ tó túmọ̀ sí nìyẹn. So mi ní sọ jù bẹ́ẹ̀ lọ for now. Ẹ máa bá ètò bọ̀, olótù.
Ẹ ó dáa. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ lórí íńtánẹ́ẹ̀tì lórí ìròyìn yẹn gangan, ṣùgbọ́n.
Èmi náà sọ̀rọ̀ nígbà tí mo wò ó náà, mo sọ̀rọ̀.
Ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, àwọn kan ní kì í ṣẹ̀bi alàgbà Ọláìyá Igwe. Àwọn kan ní àá kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé, wọ́n ní wọ́n kọ́kọ́ ti jí mọ́tò àwọn gbé. Ẹ sì mọ̀ pé nǹkan tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ní, téèyàn ò nírú ẹ̀rí tó ṣẹ̀ nírú ọmọ ẹjọ́ èèyàn lójú, èèyàn mọ̀ wò wájú wò lẹ́yìn, ìyẹ̀wò sá ni. Wọ́n sì sọ nínú ọ̀rọ̀ yẹn, nínú interview yẹn, pé àwọn bẹ̀rù pé táwọn bá yá wọn kán má tún lọ jí gbé. Ẹjọ́ láàrin yẹn, ǹjẹ́ wọ́n ṣàṣìṣe pẹ̀lú ìgbésẹ̀ ìgbà yẹn lọ́hùn?
Olóòtú, ẹ ṣe. Mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn. Ẹlòmíà níjẹ̀bú láwùn, Ẹ̀gbá òṣùwọ̀n, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, wọ́n tà ń bàdàn ọmọ olè. Ṣé gbogbo àwọn tó wá ń sọ yẹn náà, gbogbo òlú yẹn ló gbọ́ rí bẹ́ẹ̀? Abánimọ́tò pa ẹnìkan sìn, mọ́tò náà fi gbé kúrò ńbẹ̀ o. Tí àwọn yẹn sìn, tí ẹ bá dẹ̀ kóun díjú kéèyàn burúkú ó kọjá, èèyàn rí á kọjá téèyàn ní mọ̀. Ní ọjọ́ Monday to Wednesday, mo máa ń tíṣì láàárọ̀. So ó ní àwọn ọmọ mi kan náà tí mo ní kó náà tíṣì lẹ́nìí. Woman yẹn, ọmọ ló jẹ́ fún mi, ni mo train ní woman yẹn to retire, 60 something years ni. Ẹnìkan wá béèrè béèrè kan pé báwo lè ṣe lè gbé kó lọ́kàn tẹ́ pé past experience kò ní máa affect ìwà tí èèyàn bá ń wò sí. Ẹ wò béèrè yẹn. Ẹlòmíà máa ní wàhálà nílé pẹ̀lú ìyàwó ẹ̀ báyìí, á dẹ̀ gbé dọ́fíìsì. Ẹlòmíà bọ́rọ̀ ẹ̀já ta, a máa kọ́ra máa ọmọ ilé àtìyàwó. Kí ló kà wọ́n yẹn bẹ́ẹ̀? Ṣe rí bẹ́ẹ̀ yẹn sì? Ṣe rí pé kò papọ̀ mọ́ra wọn? Òótọ́ ni tó sọ yẹn o. Mo gbọ́ ọmọ ọ̀dà sáà kan tó Ọláìyá Igwe sọ, mo mọ̀ dà tí kì í ní Ọláìyá wà.
Nígbà yẹn lọ Òkè Ìjìbò ní ọ́fíìsì àkọ́bá lọ́wọ́ òsì. For ESF pọ́n ẹ fàyọ ni pé ṣe rí àwa èèyàn, ẹ má yẹ ká máa wà emotional. 30 years kọ́mọ́, ó máa jẹ́ kéèyàn lose many things. Ọlọ́run tí ẹ̀bùn náà ṣe, ó sì tún belong there. Ní tí o bá wọ́ọ̀sì yìí ni pé kọ́jẹ́ pàṣípò tó bá fún kó lọ bá fún nǹkan tọrọ, kó n fẹ́ gbà nǹkan fẹ́ tọrọ kọ́ ló tọ̀ ṣe wọn pé gbọ́dọ̀ fojú ẹ̀ sí. Yọdún sọ tí yẹ yín sí.
Àgbọ́yé.
Èmi ò rí tó dá bẹ́ẹ̀. Lóòótọ́ ló ṣẹlẹ̀ sí ẹ o, ṣùgbọ́n ó bẹ́ẹ̀ ṣàkóso tó fún ọ pé mi ì ní lè gbé kinní yìí lẹ́ o pẹ̀lú rísì báyìí, pẹ̀lú rísì báyìí. Ṣùgbọ́n táwọn Yorùbá lọ́nà àbáyọ mi nǹkan àbí mo fẹ́ ṣe ìgbà èyí máa ń sọ fáwọn èèyàn, tó o bá lè ṣe nǹkan, sọ pé o lè ṣe é. Ìdókè tèmi kan ní pé tí n bá béèrè nǹkan lọ́wọ́, tí n bá lè máa sọ pé màá máa get back sí ẹ, bẹ́ẹ̀ tí má gbọ́kàn sí o. Ọmọ kí mi ò kí ń ṣiṣẹ́, iṣẹ́ ọ̀ránṣẹ́ ni Ọlọ́run mò ń ṣe. Kí ní kí mi ìlú lọ́wọ́ tí mo lè fún ẹ, ṣùgbọ́n ó ti wà programming. Mo ṣe bá ń sọ̀rọ̀ nísìnyí, ẹ̀mọ́ yàrá tó dúró lèmi lẹ́yìn nìkan mi lè ká wá gbé tẹ̀ á bá mi sìn táyé ò bá yọ ń gbà ẹ̀ máa tẹ́ fẹ́ pé wà á ní sùúrù ni o. Ṣùgbọ́n tó bá fẹ́ máa pro máa ní ọ̀gbẹ́ni, má disturb me, not that you are working for me. Ṣùgbọ́n kí wọ́n fi hàn lọ́kàn balẹ̀ nìkan tó mọ̀ pé ò ní ṣe kì í ṣe wà tó dáa. Ẹ̀yà bá èmi òun láìkí máa pàṣẹ ọ̀rọ̀ tí ò bá sí, tí ò bá tó hàn pé ò ní ṣe, wọ́n á wá ìrànà ọ̀rọ̀ ní dan kí wọ́n fún wọn lọ́kàn balẹ̀. Àdéhùn òdìdí kó máa àfọ́ di wọn kí ni ẹ̀ máa ń bí yàn nú. Èmi ò mọ̀ tí yín o, ó máa ń bí èmi nínú. Tó wà kó bá lè ṣe nǹkan fún mi, sọ fún mi pé mi lè ṣe kí ni ẹ̀ wó rẹ̀ síwájú, kó má fi mi lọ́kàn bá tó lọ kó ò ní ṣe kò dáa. Ní tèmi kàn rí bẹ́ẹ̀ nìyẹn, olótù.
Ẹ nínú gbólóhùn tí wọ́n sọ nínú interview yẹn, wọ́n sọ gbólóhùn kan tó jẹ́ pé ó wọ̀ mí lára, ìyẹn ni pé ó touch mi. Nínú gbólóhùn yẹn, wọ́n ní lónìí báyìí wípé Tọ́pẹ́ Àlàbí àtọkọ wọn, wọ́n ti wá lè ra ọkọ̀ tó kódà tó dáa ju tìyẹn lọ, tó sì dáa ju tàwọn lọ fífi nírọ̀rùn, tó jẹ́ pé àwọn sì ń sapá nínú akitiyan kókó jàǹjàǹ làwọn ó fi ra mọ́tò táwọn bá fẹ́ rà gan, wípé ìrọ̀rùn sí ni ó jẹ́ báyìí. Àárín yẹn, kí ni tí gbólóhùn yẹn tó mú jáde gẹ́gẹ́ bí olóye ẹ̀dá?
Olótù, ṣé nígbà tí mo gbọ́rọ̀ yẹn, mo rántí ìgbà kékeré mi. Mo rántí ìgbà tí mò ń dàgbà, ojú ti rí. Ṣé ń sìn ní àwọn sọ̀rọ̀ mílíọ̀nù bá ń bí àwọn sọ̀rọ̀ ₦1, àwọn òpè mi náà ni mò ń sọ̀rọ̀ mi. Ṣé rí ilé ayé yìí, Ọlọ́run ló mẹ́ni tó máa dèèyàn o. Olórin kan kọrin kan gbà kan, wọ́n ń pè olórin yẹn ní China kan ní. Ó ní orí olówó tó bá ṣiṣẹ́ alówó, orí olòṣì kò ṣe kò ní là. Nítorí tèmi lọ ni pé ó ní a ò mórí ọlọ́là lọ́la. Ṣé rí? A ò mórí ọlọ́là lọ́la. Ṣé rí? Jẹ́ kí n tó tọkọ̀ fún yín, olótù. Mi ní ìmọ̀ràn kan ní ti ẹ̀rọ kan kí wọ́n dé ìlú òyìnbó láyé mi rí. Kò sínú plan mi.
Ẹ rí.
Ìró Mi ìró rí. Ó ti wà ní ọdún past 20 years. Nígbà míì tí máa kàn déédéé jí máa ṣe ojú àlá, torí mi ò fọkàn sí, kò sínú plan mi. Gbogbo àwọn táwọn á ń wò lókèrè ńgbà yẹn, wọ́n máa tọrọ owó, máa wò pé ṣé ayé yí padà ni, torí èmi náà kò ayé yìí kò bá rò lórí o. Ẹni tẹ́ rò pé èèyàn kí wọ́n padà dé èèyàn, ó lè má jẹ́ kankan o. Ẹni tí ò ayé mà lágbára o. Mo pa ẹ máa kan wà tí mo ń gbàdúrà fún, ó sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan. Sister yẹn tètè lówó lọ́wọ́, billionaire ni sister yẹn wá láwọn ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ kan wá wà tí wọ́n kú èrò kórìíra ẹ̀. Kí ló fà á? Kò kàwé, ọ̀rọ̀ ń tètè yé bẹ̀tẹ̀, òun máa ń ṣò lọ́ọ̀ sí. A máa fọ̀rọ̀ gùn ṣá, nǹkan dàrú fún sister yẹn náà, bóyá kò tẹ̀ sí láyé mọ́ ni. Torí ẹ̀ mo fẹ́ gbà yín lámọ̀ ìwé tó bá ń gbọ́ pátápátá káàkiri àgbáláyé àti olótùú náà. Aláàánú yín ó ń wá yín kiri báyìí. Ẹlòmíà lọ forúkọ tí òun ṣe tiẹ̀ sórí Facebook. Forúkọ ẹ sórí Facebook, àyàn ń wá ẹ kiri tó mọ̀. Ọlọ́run ráàánú sí aláàánú ẹ wá ẹ o. Òun jẹ́ yàbọ̀ sọ́rí o. Ọlọ́fi yẹ́psì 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 ọjọ́ forúkọ àtọ́mọ̀ ẹ léwe sí. Olóore dúró tó ń wá ẹ báyìí, tó ti wá orúkọ ẹ títí títí tí. Ti lórúkọ ọ̀bọ ẹ̀ lọ́nláìn nìyẹn o. Tí wà lamẹ́ríkà, tí mo tí ò lè kọ́ orúkọ rẹ̀, tí wà lamẹ́ríkà, obìnrin yẹn, ọmọ ọ̀dọ̀ yẹn, ó ti ní owó bàjẹ́. Ọmọ ọ̀dọ̀ ó gé ọ̀bọ yẹn wọlé o. Ó gé ọ̀bọ yẹn wọlé pẹ̀lú owó ara ẹ̀.
Mo fẹ́ kí ọ̀rọ̀ yín lẹ́yìn ẹ̀jọ́.
Èèyàn kan wà tí mo mọ̀, ẹni yẹn sọ pé ní ẹni yẹn ó fẹ́ wá dẹ́ni ẹ lọ́lá ni o. Ó nítorí òun ní àwọn èèyàn ń sọ létí òun, ó kì í ṣe pé dẹ́ni yẹn náà mọ̀ rí o, bọ̀ wọ́n ń refer ẹ̀, ẹni yẹn ni wọ́n ń refer, ni wọ́n ń refer. Ó ní bí òun ṣe wá ń wá kiri nìyẹn. Ó ní gbogbo íńtánẹ́ẹ̀tì ló má bẹ̀rẹ̀ sí wá o. Ó lóun máa rí.
Ẹ̀rí bẹ́ẹ̀.
Ó lóun wá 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 wá, òun ò rí. Ohun tí wọ́n sọ fáwọn ènìyàn, àwọn ènìyàn sọ pé ó wà ń bẹ́ẹ̀, pé ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n bá wọ ẹni yẹn, wọ́n rí títí o. Nígbà tí wọ́n rí tó ń tí wọ́n wá sọ fáwọn èèyàn tí wọ́n ń dárúkọ fún ẹnì kìíní, ẹnì kejì, ẹnì kẹta, wọ́n mọ́ra wọn rí oṣù mẹ́ni yẹn náà ń dárúkọ fún olówó, bàbá olówó yìí. Ó wá sọ fún ẹ pé mi ì rí ẹni tẹ́ ń sọ, bóyá kẹ́ fún mi léèyàn míì. Ẹlòmíì tí wọ́n wá fún, ẹlòmíì ló wá ń lò, ló ń lò, ló ń lò lọ. Ìgbà tó wá yá, tóun àtẹniyẹn wá padà wá máa ríra, tán padà wá máa mọ́ra, tán wá padà wá máa ríra. Ó wá ní ha, ó ní ìwọ sì ni mo kọ́kọ́ ń wá o, ṣùgbọ́n báyìí kí la fẹ́ ṣe báyìí? Kò sì sí tán fẹ́ ṣe mọ́ torí ẹlòmíì ti wà lójú ọpọ́n fún nǹkan tí wọ́n wà fún lásìkò yẹn. Ẹ tẹ̀síwájú.
So ẹ ṣe olótù, ó wá lọ sórí náà, wá rí orúkọ, wá rí ọ̀bọ yẹn ń bẹ̀, ló wá send ní phone number sí pé èmi lágbájá nìyẹn ní ìwọ. Ó ti kàwé, ẹni tí ò mọ kọ́kọ́ tẹ́lẹ̀ tó lẹ̀ tí wọ́n yọ 30 something years. Ayé yìí ò yí sí o. Bá a ṣe rò pé ó ṣe lóko ló máa ń ṣe rí o. Nígbà tí bàbá yẹn sọ̀rọ̀, bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní sunkún ni pé ká lóun wá ṣe ohun tí ò dáa fún kọ́. Mo ní tó ń pè láyé lórí yẹn. Ṣọlọ́pọ̀lọpọ̀ wa, wọ́n máa sọ fáwọn ọmọ mi, ó wà ní primary, ó wà ní secondary, o ò ní pàdé ẹnìkan kó má nípa tó fẹ́ kó láyé ẹ̀. Bọ́ àwọn èèyàn kì í mọ̀, o ò lè pàdé èèyàn, ó ní reason tẹ́ fi pàdé. Kódà kó jẹ́ pé tó ta ẹni ó lè lómi lẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àti block ẹ ẹ̀yin mi ìjẹ́rú. Kódà kó ti lọ́kọ, íńtánẹ́ẹ̀tì complete, ó lè ní mẹ́ta, ó lè ní mẹ́rin, so that tọ́wọ́n pé nǹkan àti popular ìyẹn ni wọ́n máa jẹ́ táwọn èèyàn máa mọ̀ bẹ́ẹ̀ tó jórúkọ ẹ yẹn, wọ́n á máa post sílẹ̀ kọ̀ọ̀kan. Orúkọ táwọn èèyàn mú ẹ sí yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀ because olóore lè wá ẹ rí. Mo ti gba ẹnìkan lámọ̀ tó gbàdúrà fún báyìí, ó ti di mílíọ̀nù sí i. Ó ní ha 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 ha, ó ti gbà àwẹ̀ gbà àwẹ̀, ó ti sáré kiri. Ọlọ́run lórí íńtánẹ́ẹ̀tì ní orí ẹ wà, lọ change orúkọ ẹ, orúkọ tó ń jẹ́. Kò tó oṣù 6 wo ìdè àwọn èèyàn tó súnmọ́ wọn lé 10. Ní tí mo ṣe ní ká máa káwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ nù nǹkan tó bá ń sọ nìyẹn. Pé bí kọ̀ọ̀kan máa bí kò máa lọ wá ẹ̀rọ kiri. O ò sanwó fọlọ́tù, o sanwó fẹ́mi o. Bó wọ ẹlòmíà wò fẹ́ fún àǹfààní ara wa la ṣe wà ń bí kẹ́nìbọ̀ lè gé e. So kò má fọ̀rọ̀ gún bẹ́ẹ̀ ni pé ṣé ń gbọ́ mi, ọ̀rọ̀ tá a bá débi. Ṣé rí àwa èèyàn tá a bá ń ṣe nǹkan, ẹ̀yà máa rántí ọ̀la. Ajú àná lọ, àwa àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la àmọ́ tí a ṣẹlẹ̀ o. Mo dẹ̀ máa ń sọ fáwọn òbí wá ti ń bímọ, ẹni bá ti ń bímọ, mo lọ àmọ́ táwọn ẹ̀ máa rìn sí. Mo ṣe máa ń sọ̀rọ̀ nísìnyí, ọmọ mi kan wà ní Scotland, ọmọ mi kan wà ní Nàìjíríà, ìkan tó wà lánàá. Ok, ṣé mo wà pẹ̀lú wọn ni? Ohun tí n bá ṣe sọmọ ọlọ́mọ ló máa ṣe sí tèmi náà. Wọ́n ní kí orúkọ ẹ̀dá ẹ̀ màmá kan, ó ní ẹ̀san ni wà. Orúkọ tó jẹ́ nìyẹn, ẹ̀san ni wà. So èyí láti wà very careful ìgbésẹ̀ tí èèyàn bá ń gbé. Ẹ hàn pé ọlá ìyá ń sìn ní tó fa tiẹ̀ ni pé ó tiẹ̀ tún lọ́nà ọdún rọ́yọ díẹ̀ kálẹ̀ ní tó bàjẹ́ pátápátá ni ìròyìn yẹn gan lè pa. So ṣé medicine wà nìyẹn? Ìyẹn medicine after death nìyẹn, kò yẹn ò wúlò mọ́. So a gbọ́dọ̀ máa ṣọ́ra wa ìwà èèyàn, àgàgà wọ́n tó ń jẹ́ boss, wọ́n tó yẹ pé wọ́n ní senior brother ń gbọ́ family, wọ́n tó yẹ pé wọ́n lólówó jù ní ẹbí yín, owó ò níran o, ipò dẹ̀ níran, ọ̀sẹ̀ tí ò lè dépò lọ́la, ó lè má jẹ́ ní tó ń ṣe lè jẹ́ ọmọ tó bí. So jẹ́ kí n dá dúró báyìí ná.
Ẹ ó dáa, àwọn kan wá tún comment sí comment section, wọ́n ní àfi kéèyàn ó sapá kó lè dáa fún èèyàn nú ayé o, wípé because wọ́n láwọn regret báyìí. Wọ́n ní tí ó bá jẹ́ pé Tọ́pẹ́ Àlàbí ká ní wọn ò jẹ́ èèyàn nú ayé, pé wọn ò ní regret o. Ẹ gbọ́.
Lóòótọ́ ni.
Ah, ẹ nílò tọ́ ni.
Lóòótọ́ ni. Ṣàṣẹ̀délé ayé yìí ni. Ẹ mọ̀ wípé olórin kankan ní kan, ó ní ọmọ olówó ní lára. Ọmọ olówó òun ló máa ń lára. Wọ́n sọ̀rọ̀ fún àbúrò mi kan, àbúrò mi yẹn ọmọ Ogun State ni, ìfẹ́ dákọ̀ bí tó ti wá, ẹ jẹ́ kí n dákọ̀ Abẹ́òkúta ni. Mo ní bó ṣe wà yẹn sìn o, tó bá wà ń lo òyìnbó sìn, tó bá wà ń bì kan, tó bá jẹ́ èèyàn, tó bá wà òkè, Mo ní Ìjẹ̀bú, á ní is my brother. Wọ́n á ní kí ló dé, you are from the state, the same state. Mo tó bá jẹ́ nǹkan kan sàn ní à is from Ogun State, but from Abẹ́òkúta na, not from Ìjẹ̀bú. Ìtọ́ ṣé mo parọ́ ni, olóòtú?
Òótọ́ ọ̀rọ̀. Kódà bó bá jẹ́ lùlù kan náà.
Ìfún kan tó jẹ́ Yorùbá tẹ́kọ̀ ọmọ Èkìtì, ọmọ Èkìtì á ní ah, is Yorùbá man like me.
Sà, tó bá kódà kó jẹ́ ìlú kan náà gan, ẹ mọ̀ gbọ́ à akéènì kì í ṣe toko.
Ó jọba gbólé wa. So ìtọ́ sọ, wọ́n rí i sọ sọ mi yẹn sìn, wọ́n rí i sọ. Ṣe rí nígbà tí mo gba iṣẹ́ ìránṣẹ́, tí mo ti bẹ̀rẹ̀ sí ní káàkiri, táwọn yẹn bẹ̀rẹ̀ sí ní mọ̀ mí, ẹlòmíì tí ìrántí mọ́ rárá, tí mo ti mọ̀ tó 35 years, wọ́n wà mí kàn. Èmi àjúwe júwe júwe, máa ṣe máa wò ká lóòótọ́ máa nẹ́nìkan ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ká ní ìròyìn tí màá róúnjẹ jẹ tí ó tọ̀ máa rántí mi. Òótọ́ ní ṣẹ́ rí ilé ayé yìí, mo gbà á ládùúrà, gbogbo ẹ̀dá tí ò tí ì jẹ́ èèyàn, Ọlọ́run á jẹ́ ẹ jẹ́ èèyàn lórúkọ Jésù.
Àmín.
Nǹkan tí ò dáa kí ẹ má jẹ́ èèyàn o. Téèyàn bá jẹ́ èèyàn, in fact, oríṣiríṣi ìwọ̀sí tí wàá máa rí lásán, oríṣiríṣi nǹkan tó máa fẹ́ ò ní lè sọ jáde. Ẹni wà tó yẹ pé kò lè dára ẹ̀ bọ́, kò tí ò rówó ra káàdì lórí kinní tá à ń sọ ìgbọ́n lèmi ò tiẹ̀ ní Android phone dípò dípò iPhone, kò tiẹ̀ ń bọ̀ ló ti fẹ́ rí. So many things ló ń ṣẹlẹ̀. Tẹ́tẹ́ tí ò bá jẹ́ èèyàn, èèyàn ní gbọ́ àwọn ìtàn mi, ìtàn mi máa kú bẹ́ẹ̀ ni natural. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹ́ èèyàn, èèyàn á gbọ́ àwọn ìtàn tó yẹ kó gbọ́, á rí àwọn nǹkan tó yẹ kó rí. Ẹ mọ ètò mi ti gbọ́ sẹ́yìn ni. Èmi kàn máa ń rẹ́rìn-ín gbàgbà kan rántí pé ah, Ọlọ́run máa dúpẹ́ òkú tẹ̀ tó gbọ́, mo ti wà láì mò ń gbọ́ nǹkan báyìí. Ẹni tí ò bá jẹ́ èèyàn, wọn ń kà á kún. Kódà wọn ní ẹ kí ló fẹ́ ṣe fún mi, máa ń darí tiẹ̀ nì. Yorùbá ti máa ń pa lóye pé tí Yorùbá ní nǹkan àgbà bí èwe ló máa ń rí. Sọ jẹ́ kí n dákẹ́ báyìí torí ìbéèrè tẹ́ ń béèrè.
Ó dáa, ẹ ṣeun. Níbi ọ̀rọ̀ dé yìí, ìrànlọ́wọ́, irú oore wo wá ló yẹ kéèyàn ó ṣe, irú oore wo ni kò yẹ kéèyàn ṣe, àbí gbogbo oore náà tá máa ti wá báyàn fún náà lèèyàn gbọ́dọ̀ máa ṣe?
Ẹ ṣe, olótù. Ah, Bíbélì máa complete o. Àwọn Yorùbá náà dẹ̀rẹ̀ wọ́n kọ Yorùbá àgbọ́n. Yorùbá ní ẹni bá fẹ́ ṣe oore, kó rọra ṣe. Bíbélì bá sọ fún pé wisdom is a principal thing. Kò sọ pé oore o, kò sọ pé owó o, kò sọ pé nǹkan kan o. Ó ní but buy wisdom and never sell it. Ṣé rí, èmi máa ń sọ fáwọn èèyàn, ṣé bẹ́ẹ̀ ṣe wà yín sí, ṣé gbọ́ mi?
Àgbọ́yé sà.
Bẹ́ẹ̀ ṣe wà yín sí, mo rí pẹ́ ń ṣiṣẹ́. Ká kí mo ká ní ọmọọṣẹ́ kan náà, mo rí pé ó ń ṣiṣẹ́. Mo á rí pé ẹnìkan náà tó wà náà, òun ò ṣiṣẹ́ rárá, àgbàlagbà ni. Má fẹ́ help èèyàn, máa gbé sórí wọn. Àgbàlagbà tí ò ṣiṣẹ́ máa help. Èyí sì lè manage ara yín. Lọ́nà sọ yín sì, ṣùgbọ́n àgbàlagbà yín ò ní salary tó ń gbà. Tó yẹ pé ìyẹn àtẹ́ntẹ́ pé yín gbowó jùlọ, ẹni tó ń gbowó tí ò gbowó tó yẹ, òun ni máa help. Mo rí pé ẹ̀yin sì ní ń gbé wọn díẹ̀ lòun lọ, ṣùgbọ́n lòmí ò understand nǹkan bẹ́ẹ̀. Ẹ tí bá fẹ́ ṣoore fún yàn, ṣé àmì eyín sì?
Àgbọ́yé.
Èèyàn á wò wípé gbogbo náà kọ́ ló ń jásí tó dá o. Oore tó ń dibi pọ̀ yẹ tó ń dire lọ. Ṣé àmì eyín?
Àgbọ́yé.
Ṣe rí àwa onígbàgbọ́, ọ̀rọ̀ Bible pé gan. Ọlọ́run ní seek me first before you do anything. But ẹ bá fẹ́ bọ́ lọ́run ni kì í kánjú. Bó jẹ́ àlá lásán ni, téèyàn bá la fúnra ẹ̀ wá la sí. Nǹkan tí mo sọ yẹ yín sí.
Àgbọ́yé.
Tàbí kéèyàn tún wá ṣe kí ni, ó apply wisdom. Nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé ò ní bu mi lọ́wọ́? Tí wọ́n máa bu ẹ́ lọ́wọ́, wàá yẹ ẹ́ sílẹ̀, ṣùgbọ́n ò ní parọ́ fún onítọ̀hún. Ah, lágbájá, nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ mi yẹ o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí mo fẹ́ lò fún jọ ìyàbí èmi náà níbi kan tí mò ń lọ tí ìjẹ̀pọ̀ ló máa gbé dání o. Mo fọlọ́run bẹ̀, òré pọ̀ tá máa jọ bára wa ṣe o. Ṣùgbọ́n kò wá fi hàn lọ́kàn balẹ̀ lórí nǹkan kó máa lọ ṣe, ìyẹn ti múrọ́ dání. Ọlọ́run ò dẹ̀ ọ̀nà ọ̀run ò fẹ́rọ̀. Tọ́mù yẹn yín sìn. So another thing ni pé ṣe rí oore ó ṣe dáa tó, àwọn àfibiṣẹ́ olóore pọ̀. Àfibiṣẹ́ olóore tí bá ní kí n kà wọ́n tí mo ti ràn lọ́wọ́ kí n tó kò ń lé ni o, ọ̀pọ̀lọpọ̀ ń padà bẹ̀ mí lé ni o. Olórin kọ́kọ́ ni kan ní amóore sínú ṣe àwọn ẹ̀dá wà. Amóore sínú ṣe Torí pé kí ni Ìwọ ló ṣoore fún wọn, wọn náà wọ́n tún máa come after you pé kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí.
Súni ṣe.
Torí ẹ̀, mo máa ń sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ ṣe ń wò mí, tẹ́ bá sọ pé ẹ ní ìdí kankan lọ́wọ́ mi, mi ì ní ṣe nǹkan kó affect mi tàbí ọmọ mi tàbí ìyàwó mi tàbí nǹkan tí mo náà bá ń ṣe fúnra mi. Màá ṣe kí ní ẹ kí pé kó ṣẹ́kù lẹ̀ ni, because tẹ́ bá fi mi ṣú mi, á dùn mí gan. Ṣùgbọ́n tó bá rí pé tí mo ṣe fún ẹ yẹn kò affect, màá kàn wọ́n pé wá tí mo ṣe fọlọ́run. Torí wọn tẹ pé ó lọ yáwó torí èèyàn, ó lọ ta nǹkan ní torí èèyàn, àdéhùn fi bí ṣú, ẹ mọ̀ pé kíní yẹn á dùn gan. Ó lè torí ẹ̀ kó má ṣoore mọ́ láyé ẹ̀. So òre dáa, ṣùgbọ́n ó tún wá níwọ̀n. Fẹ́mi yẹn sìn, òre níwọ̀n. Òre tí èèyàn máa ṣe tá máa kó bá Ọlọ́run jẹ́ ká bá wọn ṣe lórúkọ Jésù. Ó tún wá fẹ́ sọ kinní kan, ọ̀rọ̀ tẹ́ ń bá bọ̀ yẹn, tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ kẹ́ tó dé kẹ́ finalize. Àwọn kan wà tẹ́ pé ọ̀gá ibi iṣẹ́ ni wọ́n, tẹ́ bá wọn ṣe ń ṣe àwọn tó wà lọ́ndà wọn. Àwọn kan wà tẹ́ pé bí àwọn tó ń ṣe tíátà yìí náà, àwọn tó ṣe ń jọyìn wọn nǹkan bíi 20 years ago, 15 years ago, àmọ́ tó ń jẹ́ tájú àwọn tó wà ní stance àmọ́ wọn rí. Àwọn kan tó sì ń bọ̀ lọ́la tó máa padà dèèyàn. Ẹ̀yẹ fojú underrate anybody. Ilé ọ̀la, àwọn kọ́ ló ní kọ́kọ́rọ́ ẹ̀ o. Ọlọ́run ló ní kọ́kọ́rọ́ ọ̀la lọ́wọ́, lọ́dọ̀ mẹ́tò máa gbélé lọ́wọ́ ẹ̀ náà. Wọ́n dẹ̀ tún báyìí náà wí bí tẹ́ wà lẹ́nu sí least among you there, ó yọ ọdún máa padà di ọ̀gá pátápátá, wọ́n lè fi jẹ ọ̀gá àwọn broadcasting. Wọ́n tẹ́ bá ń ṣe fún, ó ń rí o, ó ń rí kíní yẹn, kò ní sọ̀rọ̀ torí condition. Ṣùgbọ́n ọmọ tí mo bí nínú máa ń pa òwe kan. Ó ní ẹlòmíràn sọ pé governor yẹn, àjọ ń gbá bọ́ọ̀lù kékeré ni, kọmíṣánná yẹn, àmọ́ rántí ẹ, àjọ máa ń lọ iléèwé ni. Nígbà tí ẹjọ́ wà tó wù sí ló máa jẹ́ kó rántí ẹ wà tẹ́jọ́ wù sí láyé tàbí yẹn. So build yourself for beginning of your life so that your future can be bright. Because bó ṣe ń dàgbà yẹn, bó ṣe ń grow yẹn, o gbọ́dọ̀ máa ṣe kíní ẹ pẹ̀lú gbogbo tó bá mọ̀ tó lè ràn ẹ́ lọ́wọ́ ni. Torí àwọn èèyàn ò yá wèrè, wọ́n á máa wò ẹ́. Lọ́wọ́ sọ pé you go to school, you pass school, school don't pass you. Ìwé nìkan ló lọ kà ń bẹ̀. O wo àǹfààní tó lè gain tó ní àwọn tẹ́jọ́ wa, governor máa láàrin wọn, president máa láàrin wọn, commissioner police máa láàrin wọn. Báwo ló ṣe rí sóńtò ńgbà tẹ́jọ́ wa ẹ̀? Àwọn tẹ́kọ̀ kéré ni òun náà kéré ńgbà yẹn, bó ṣe wá jẹ́ kí akéré kúrò ní wọ́n tiẹ̀. So gbogbo nǹkan yẹn la gbọ́dọ̀ máa kó àwọn ọmọ wa, àwọn náà lè gbọ́dọ̀ máa mọ̀. Èmi kì í fojú wọn darí ètè yẹn o. Tí bá ń gbàdúrà fún bá rí pé oníkọ́lè máa sọ fún ẹ, máa ní máa train yẹn. Máa dẹ̀ máa gbogbo àti mo ló teach lẹ́yìn àárọ̀ yẹn sí. Ó ti ní ministry tiẹ̀, ó ní sà, mo fẹ́ wà lọ́ndà yẹn fúngbà díẹ̀, mi lè dá dúró. Mo bá jà tí màmá wò pé ah, mo ní ìfẹ́ kankan kí mo ń lò ẹ́ ní. Ó ní daddy wa ní ẹ̀ ń lò mí, ẹ̀ ń lò mí náà ni. Ṣùgbọ́n èmi mo sọ fún wọn tẹ̀ kọ́ àwọn ọmọ ẹ̀ jókòó, àwọn ẹni daddy ẹ̀yẹ kọ́ mú mi máa tẹ̀lé. So bí mi ṣe ń ṣe tèmi nìyẹn, live and let live, because ìfẹ́ dí orí ẹ lọ́wọ́, ìfẹ́ kọ́ lọ́n dí orí tèmi náà lọ́wọ́. Ọ̀la lè máa ń rò, èmi kì í ro èmi. So tí mo fẹ́ sọ nìyẹn, olótù.
Ó dà, ẹ ṣeun. Àmọ̀ràn gan tiẹ̀ ti jáde nínú àwọn ọ̀rọ̀ yín. Bóyá tẹ bá ní àmọ̀ràn sí, ẹ fi kún, ẹ dárúkọ yín, kẹ́ sì pé nọ́mbà yín ká lè máa fi ṣe lọ.
Àwọn tèmi kàn fẹ́ ṣe gba àwọn èèyàn ni pé ó dáa kéèyàn fi ọ̀rọ̀ lọ́rọ̀ kọ́gbọ́n ju ọ̀rọ̀ ara ẹ̀ lọ. Tó bá fẹ́ ọ̀rọ̀ ara ẹ̀ kọ́gbọ́n, nígbà míì kì í ní solution o. Ṣùgbọ́n fọ ọlọ́rọ̀ kọ́gbọ́n, wàá rí ọ̀nà àbáyọ. Ìwọ ló lè ní, ìwọ ló lànà, ìwọ kọ́ ló máa lọ lá o. Mo lè gòkè, mo lè sọ, àmọ́ tó bí ńkọ́, àtàkùrọ̀ wọnú àdó kò lè gbọmọ inú ẹ̀ wọ́. Èmi ni lágbájá, èmi ni tàmàdò, nígbà tó ń bẹ náà ń bẹ, tó bá tún wá bẹ ọmọ ẹlòmíì. Ẹ̀já yìí mọ̀ níwọ̀n tó bá yẹ yín o. Àwọn kan ti já yẹn lánàá, bí tán lọ wọn náà lọ bẹ̀. Ṣe dáadáa sí ìyàn torí pé kí ni o mẹni tí a kàn lọ́la. Nígbà míì wà ní Bíbélì gan, ẹrú lásán làsàn ló yọ ọ̀gá ológun pátápátá kò nínú àrùn lẹ́pọ̀, àrùn ẹ̀tẹ̀. Bá ṣe ohun tí ò dá sí kò ní sọ fún kíní ẹ̀ ló máa padà pa. Mo fọlọ́run bẹ̀, mo sọ kíní kan fún yín. Ẹ̀ẹ̀kan àti máa ń fún lówó kó fi ra mílíìkì, kó fi ra tíì, kó ṣe gbogbo ẹ̀. Wá sọ fún mi níjọ́ kan pé òun ń ra kíní yẹn o. India doctor òun fún òun ní, ó ní India doctor fún òun ní tíì kan tó ní kó máa lọ ṣe, fún òun ló máa ń ṣe tó bá. Ó dàbẹ̀ náà wọn aláìkí ẹ̀ ní ẹ̀yìn ránṣẹ́ lọ́mọ ní èmi ò ń ṣe, mi ò stupid ní ìgbà wòlé mẹ́sì. Oúnjẹ tí mò ń jẹ ìrẹsì wọ́n gbìn ní nà. Ṣé ìwé tó fẹ́ kúnlẹ̀ yẹn sì mọ́ lọ ṣoògùn ni? Mo fẹ́ yẹn ṣe tíì wọ́n á mú wá ní mò ń ṣoògùn. Ọlọ́run tó dá ewé kò ní ká máa jẹ́ ni. Mo ní kó kọ́ mi ṣe nígbà tó kọ́ mi ní tíì yẹn tí mo rẹ̀ sí ní mu. Àwọn tí mo ní kọ́ kíní yẹn náà mo pàdé ìbá wọ́n lé 15 àdúrà tó ń ṣe. Nígbà tó kó ti sí ìkọ́dún 15 ara ẹ̀ yá báyìí ni.
Ó ní Nàìjíríà pé nǹkan wọ́n tó kò lọ́tò ju 3,000. Kí náà ń pè ní diabetes? Kí náà ń pè ní cancer? Mark ẹ wá wò oore tèmi ṣe fún yẹn, obi tó gbà wá, obi tó gbà wá, ẹni tí mi ò lérò rárá, least tí mo lérò. Mo fọlọ́run bẹ̀yìn, ẹni tó mọ̀ yóò mọ̀ ní ilé ayé. Ẹ bá ti ń pàdé yẹn, máa ṣe dáadáa sí, because ẹ pàdé nsàlẹ̀, ṣe tí ò dáa fún yàn, ẹ lè pàdé lókè o. Bí ò ṣẹ̀yìn, ó lè já ọmọ yín. Ló tẹ bá ṣe lẹ máa padà gbà. Nọ́mbà mi ò yí padà: +34698256, +34698256. YouTube wa náà yí padà. Tá a fẹ́ kó àwọn oríṣiríṣi ẹ̀kọ́ nípa àkọ́tà sọ, ẹ máa rí oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Believer Citadel TV, ẹ lọ sí Google, ẹ rí bẹ́ẹ̀, Believer Citadel TV, tàbí kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab, ẹ rí gbogbo program tá a jọ ṣe àti pẹ̀lẹ́yẹkẹ, ẹ rí bẹ̀rẹ̀ pẹ́tẹ́ àti bẹ̀rẹ̀ ministry, oríṣiríṣi program. Ẹ kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ lè fi ń pẹ́lẹ́ ayé. Bible ní, "My people perish because they lack knowledge." Knowledge lẹ́ ń gbọ́ yìí o, pé because they lack money, they lack prayer, they lack fasting. Knowledge ló máa jẹ́ kéèyàn pẹ́ láyé o.
Ìmọ̀.
So mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe, olótù.
Ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab, fún àwọn àlàyé yín. Ẹ̀yin èèyàn wa, ẹ já mi èrò yín lójú òpó ìfi èrò ẹni hàn sí. Kí lè ròyìn pẹ̀lú ntẹ́ wò yìí? Ẹ̀kọ́ wo lẹ̀yin sì kọ́? Ẹ pín fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀